Kò bá lọ lọ. Kò bá lọ lọ. Torí ìyá ẹ tó wá lọ́jọ́ yẹn, ayé ò ní dà. Torí bọ́dì ẹ yìí, ihò púpọ̀ máa wà ń bẹ̀ sí. Ó máa jò jáde ni. Wọ́n gún ẹ lójú, wọ́n gún ẹ nídìí, wọ́n gún ẹ lójú, wọ́n pa ẹ́ síbi. Ẹ̀rọ ló ní sẹ́ẹ̀sì.
Wàhálà báyìí nínú ìgbésí ayé mi, kí ló dé náà? Ibo ni mo ti kú ẹ? Ṣọ́ ààrẹ ìwádìí wọn ní kò yìí tí ìpààyàn sẹ́mi lọ́rùn àbí.
Níbo ló ti rí báàgì ọwọ́ ẹ̀?
Wọ́n lè ti ní kí n dá padà, mo ṣe dá padà ń sìn.
Àwọn asínwó lẹ́jọ́ ṣe pàdé tọ́ ní kò gbé báàgì tó rẹ̀ gbé, ṣé àwọn náà ló ní kò gbé wá? Gbé fún mi.
Mo ní nǹkan tó ń ṣe mí tó ń pọ̀. Ẹ wo, àìsàn gidi ló ń ṣe mí. In fact, nǹkan tó ń ṣe mí kò ń ṣe nǹkan tí mo lè fẹnu sọ, nǹkan ìtìjú ni.
Dúnádúná nítorí sọ fún mi ni pé kì í ṣe pé bóyá ọ̀rọ̀ aago yàbí wọ́n bùn ọ́ bó gẹ́gẹ́ bó ṣe sọ, níbi tí wọ́n ti ń ta aago ló ti mú.
Ibẹ̀ mo ti mú.
Ibẹ̀ ló ti jí aago mú.
Mi jí o, mo mú ni. Wọ́n ní kí n mú, jíjí yàtọ̀ sí gbómú.
Nígbà tó wá jí tó mú un, wọ́n wá ní pé kémi wá lọ dá padà bí.
Kí lorúkọ ẹ?
Ṣẹ̀gí ni, Ṣẹ̀gí jọgbọ́n.
Tó ń fi ìjọ̀gbọ̀n sí Ṣẹ̀gí ìjọ̀gbọ̀n níwájú dragon tí mò ń pọnná, máa pọnná sí ẹ lára.